Karimo, the sister of Wunmi, she's out. You see, whenever you want to pray, whenever you want to speak into the universe, always say this: may the camp of my enemy turn upside down. Let them fight themselves to finish, because it is easier than you fighting them. Use that approach. What you're about to hear will blow you up. It will blow your mind. This is what we want. This is how we wanted it. Justice for MOHBAD must prevail. It must prevail. There is no way, not at all, that the little inconsequential supporters of Wunmi can overshadow the progressive, strong, powerful fans of justice, fans of humanity. No, it's not possible. It is not possible. It is not done. The only time this will be possible is if we fold our hands, do nothing, and just expect things to get better. It is not possible that it will get better. Action is needed. I want you all to congratulate yourselves for standing for humanity, for standing firm. It has not been easy. Maybe you might not look at it that way, but look at what you would have used your time for, but yet you stood. Look at what you should have, or you would have used your money for, yet you stood. You stood for humanity. Justice, justice must prevail. So carry on. She is broken into pieces. She's broken into pieces. On the other hand, she does not know if she's to embrace her in-law, husband, and all of that. On the other side, she does not know if she is to embrace a wicked family. Karimot, I have told you, the mistake is not to tell everything that you know. But now that you have decided to tell us, we are willing to listen. Let us hear what Karimot has to say. Before proceed, like and share, tap on the subscribe button, turn on the notification bell. Very important. Turn on the notification bell. Very, very important. Don't miss out on that, so you don't lose alerts whenever videos are dropped. I want to say a very special thank you, and may God replenish the pocket of those that have tapped on the thanks button. Let us get...
If you want to support Wunmi, support Wunmi. Don't come for me. Do not come for me. DM mi ti kún. Just last night, tí mò ń lọ síbi iṣẹ́, a lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Tèmi ni wọ́n ń rí, wọn mọ̀ nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀. You will say a lot of nasty things on your WhatsApp. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bà ọ̀nà jẹ́. Support Wunmi, don't come for me. Kò ń ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n sọ. The day you told her to do a disclaimer for me, she did it, and on your platform too, you were encouraging it. When I was coming out, I was never a blogger. I did not have the confidence to face the crowd. You can say I'm doing it for clout chase. I don't care. Ẹni tó ní bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe. But ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mò ń ṣe dáadáa, you all were hailing me. I said that you felt is not okay.
Your enemies were hailing you, not the true fans of Justice for MOHBAD.
Èèyàn tó ń pe àbúrò mi ní àṣànà àṣànà for the past 7 months, tó dẹ̀ tún jáde tó sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo wò ó pé èèyàn tó ẹ jẹ́ káwa náà fi abẹ́rẹ́ díẹ̀ ká fi gún kó wo bó ṣe ń rí. You all were hailing me when I started that show. And I expect you guys to shield me, but you threw me to the wolf. I begged my own. Mo bẹ̀ ọmọ ìyá mi.
Má ṣe disclaimer fún mi, disclaimer mi ò tọ́wọ́ ẹ wá. Ó pè mí kẹ́lòmíì ṣe disclaimer fún mi, ìwọ kọ́ ló yẹ kó ṣe disclaimer fún mi. Mo bẹ̀ ẹ́, ó pa fóònù mọ́ mi létí. Ẹ kọ́kọ́ ṣe disclaimer, ó ṣe disclaimer fún mi. Mi ò lè kú. Ìwọ̀nba tí mo ṣe tí mo fi defend ẹ̀ kò ní parẹ́ nù wó tán. Every of my outburst, am I going to come out to tell you guys? Ẹ ṣí series of WhatsApp platform, ẹ fi ń bayé jẹ́, ẹ fi ń ṣe oríṣiríṣi. Do not come for me. Abẹ́fẹ́, Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble tẹ́ máa expose Wunmi sí. Because I know what I have lose on this issue. And I'm still dealing with it. I am still dealing with it financially and everything. I will not be ashamed. I won't be ashamed to say it that had I known, I wouldn't have ventured into this journey. But I want to venture into it. Don't come for me. Abefe, what you said this morning, kó tètè yá kó jẹ́ padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀. Because all of you are updating. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Temi platform láàárọ̀ yìí. You say you are going to drag me. Mi ò lè kọrin, mi ò lè ṣe nǹkan kan mọ́. Wùnmí ni mò ń bá wí. You say you adopted her. And you adopted sisters. You will come for me. Come for me.
Next time, say the truth.
The more you come for me, ẹ wọnú DM ẹ ṣe gbogbo ẹ̀, mo ignore tó wọ́n ń bá mi sọ̀rọ̀.
Of course, of course. Yeah.
Ẹ dẹ̀ defend Wùnmí, ṣé mo ní kẹ́ má defend ẹ ni?
Yeah, it's your fault.
Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ ju Kàrímọ́ lọ. Ẹ tí ẹ fẹ́ gbóhùn Kàrímọ́ rárá. Anything tí Kàrímọ́ bá sọ, ẹ máa nílẹ̀. Behind the closed door, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Ṣé justice for MOHBAD lẹ́ ń ṣe yẹn ni? Tẹ́ ń forí èèyàn kan gbéyàn kan. Èmi ò bẹ̀ anybody, mi ò bẹ̀ àbúrò kankan kó rí mi bí ẹ̀gbọ́n. At this point, káàbúrò dirẹ̀ mú, kẹ́gbọ́n náà dirẹ̀ mú. But I will not keep quiet. Baba supporter can drag me. Anybody can drag me. But Wunmi supporter, you want to drag me? Wo, ẹ ní wo tán. Gbogbo yín tẹ̀ ń ṣe update, mo ẹ pọ̀, mi ò lè máa type, mo ṣe ṣe live fún yín. Tí Wunmi bá nífẹ̀ẹ́ rẹ̀, kó pe gbogbo yín, kó tètè ya wọ́n yín. If you come for me tomorrow, I will come for you again. Say whatever you want to say. Kí ló dé? Mo sọ̀rọ̀, ẹni mi sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ ti gbẹ̀yìn lẹ̀, mo ti ń wò yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe update, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń drag mi. Ẹ ṣẹ̀ ń drag mi lórí platform, iṣẹ́ yà wèrè ni. Kí ló kàn mí pẹ̀lú tiyín? You had better leave my name off your mouth. Do whatever you want to do with me. Leave my name off your mouth. I have posted it. I'm back to my normal life. This is not me. I was forced to do all those things that I'm doing. It is not me. Why are you dragging me? Abefe, why are you dragging me this morning? Why are you dragging me this morning? Why are you saying you will come for me?
Because your sister is the prime suspect in the demise of MOHBAD.
Wo, ó pọ̀ ńlẹ̀ gan. Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà tó ń bá mi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ yín lẹ ṣe disclaimer, ó pè mí. Wunmi, mo lọ sójú ogun fún ẹ. Mo fara gbá ọta fún ẹ. Mo wá gbé egbò dé látojú ogun. Ó wá yán mi sí wòwò, ò bá mi mọ́ egbò tí mo gbé wá látojú ogun fún ẹ. Àwọn tó wá yẹ kẹjọ bá mi mọ́ egbò, ẹ wá ń drag mi. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ láàárọ̀ yìí lórí Temi platform. Aṣàjẹmàṣẹ́dẹ̀ ni mí. That's why I mention your name. But you guys need to stop. I am back to my normal life. Defend me. I do not care. Karimo ò da, Karimo ò da. Ẹ rí pé ní tẹ́ ń defend, ó gbọ́n ju gbogbo yín lọ lápapọ̀. But put my name out of your mouth. Ká tó kíni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà. Ẹ̀yin àgbàyà burúkú yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ síbi tó dá tí nǹkan ti ń dà yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ fẹ́ kí nǹkan tó àti wọ́n dáwà class tó ṣe voice audio fún mi. Ṣé nǹkan tí Kùránì ẹ̀ sọ kọ́ ẹ nìyẹn? Is that what your Quran told you? Is that what your cleric taught you? Is that what your cleric taught you as a devoted Muslim? Ìwọ ló ṣe audio tó ń ṣe update fún mi.
Ọlọ́run máa bí gbogbo yín. Àdàbí tó bá yẹ pé mi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín, tí mo kọ́kọ́ sunkún wá bá yín, ẹ wá mọ̀ ṣùṣọ́, ẹ mọ́jú yìí ọ̀ṣọ́ lọ. Àdàbí ló máa da fún gbogbo yín.
Ask your sister or confess.
Ṣẹ́yìn perfect? Were you guys perfect?
Who kpai MOHBAD?
Ẹ wá gbọ́rọ̀ mi sẹ́nu láàárọ̀ yìí. Ẹ ń ṣe show fún mi. Ẹ ń drag mi. You cannot drag me. I will tolerate any dragging from Bukky Jesse. I will tolerate any dragging from Mama, Baba's people, but not from you people. Àjọjẹ àjọmu. Àjọjẹ àjọmu. Ṣé báyìí la ṣe sọ̀rọ̀? Kí ló dé tẹ wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Kí ló dé? Ṣé bí mo ti yọ̀ǹda ẹ̀ fún yín? Àbí mi ti yọ̀ǹda ẹ̀ fún yín ni? Ṣèbẹ́yìn lẹni sì àgbẹ̀yìn ẹ̀dẹ̀ máa mójútó. Ọmọ tó lè ṣerú ẹ̀ fẹ́ mi tí ń bọ̀, ó kù dẹ̀dẹ̀ ó fẹ́ dé. Ó kù dẹ̀dẹ̀ tí yín fẹ́ dé. Just cut me out of it. Don't drag me. Kí lẹ ń drag mi fún? Kí lẹ ń ṣe show fún mi fún láàárọ̀ yìí? Ṣé ya wèrè ni? Kí lẹ ń ṣe show fún mi fún? Don't I have enough to hold on to? I have gotten enough already. I have a lot that I'm dealing with already. You are not dragging me that you have adopted Wunmi. Ṣebí ẹ̀yin lè yà àbúrò oúnjẹ tẹ́ ẹ̀ adopt èèyàn kiri. If you mention my name again on any of your platform, tẹ́ bá mention mi, ẹ rí pé tẹ́ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Àtẹ̀yìn ìyá òṣì tẹ́ ẹ̀ update lórí Facebook, tẹ́ ẹ̀ ń sòṣì ọ̀rọ̀. Tí n bá jáde, tí n bá ṣe show fún yín, àdàbí nǹkan tó ṣẹlẹ̀ gangan tí bá pé àdàbí yẹn lẹ́yìn lórí behind closed door tí mo sun ẹkún. Àwọn tó mọ̀ tọ̀rọ̀ mọ̀ tọ̀rọ̀ nu yín. You are quick to spread false news. Ẹ ṣí WhatsApp group olórí burúkú kiri. Ẹ fi ń ṣèbàjẹ́. Ẹ fi ń bàjẹ́. Yín ò síbi tí nǹkan ti ń tòrò. Ẹ síbi tí nǹkan ti ń tòrò. Ẹ ń tẹpọ sí, ẹ ń tẹpọ sí. Ṣé mo rán yín ni? Ẹ̀yin lẹ ń wá popularity, ẹ̀yin lẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin àti Wùnmí mọ́ra rí. Just update for me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ̀ update láàárọ̀. Gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni. Pé bóyá máa pè tó jẹ́ ti yín kẹ́ pé kẹ́ bá sọ tọ̀rọ̀. Ẹni mo gbá létí, of course mo gbá létí. Mo gbá létí, mo bá sọ̀rọ̀, ó work out on me. Mo gbá létí, bóyá gbogbo nǹkan tó ń ṣe fún mi, bóyá nu yín lè gbàrú ẹ̀. Bóyá yín lè gbàrú ẹ̀ pẹ̀lú àbúrò yín. Ẹ̀yin tó yẹ pé kó tó sọ̀rọ̀ sí yín lórí platform, ẹ ti wọ́n wọn pọ́nkán, ẹ ti sọ̀rọ̀ sí wọn pọ́nkán, ẹ ti já wọn bọ́lẹ̀ lórí platform yín. Ẹ̀yin lè gbàrú ẹ̀. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀bàyéjẹ́. Ẹ̀sìn ibi tí nǹkan ti ń tó àfikẹ́ dákun. Ẹni tó bá dẹ̀ bá yín sọ tó pè yín ṣàkíyèsí, ẹ máa já wọn bọ́lẹ̀ lórí platform wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn. Kò kún èmi o, mi ní kẹ́ má tún padà sí WhatsApp group. Iṣẹ́ mọ̀kẹ́ ní WhatsApp group tó pọ̀ gan. Bọ̀ ìjọ tẹ bá tún wá fún mi, tẹ bá drag mi láàárọ̀ ìbẹ̀ ṣe drag mi, ẹ máa ṣorí burúkú ni. Mo lè gba ẹni dragging kí Bukky Jesse kó tiẹ̀ sọ fún mi pé wọ́n bá mi sùn ta gbangba ń bí báyìí. Mi ní kí ẹ̀, mi ní fún lẹ́sìn. Not from you people. Are you kidding me? Ẹ ń drag mi, ẹ ní ṣoríire. Ẹ tún fún mi lẹ́sìn. Ẹ bá fa gbùrù mi, gbùrù máa fagbó torí jẹ́jẹ́ mi mo jókòó mi. Àwọn èèyàn ti sọ fún mi kí n filẹ̀. Mo ṣe update lánàá. Mo wà nú mọ́tò, mo jáde, mo dress nice, mo dẹ̀ ṣe fídíò. Ẹni Wùnmí ni mò ń bá wí. Ṣé mi tiẹ̀ lè live life mi mọ́ ni torí Wùnmí jábúrò mi? Mi lè live life mi mọ́ ni àbọ̀ ń bá mi dì yín ni. Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kí orí pé. Ẹ bá fa gbùrù mi máa fagbó because a lot of people online wọn mọ nǹkan tẹ́ ń ṣe behind closed door. They don't know the damages that you guys have done behind closed door. They don't know it. Àwa jáde màá máa sọ̀rọ̀. Ẹ wá sọ mí lẹ́nu. Kàrímọ́ tún ti dé. Kàrímọ́ tún ti dé. Ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi ní behind closed door ni? Ṣé àwọn tó wà online ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi behind closed door ni? Ẹ fẹ́ sọ mí lẹ́nu. Ẹ jẹ́ ká kúkú jọ sọ̀rọ̀ wa lẹ́nu. Tẹ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Mo ti declare. I'm back to my normal self. This is not my life. This is not who I am in real life. Leave me alone. Leave me alone. All Temi platform, MFM, gbogbo yín, leave me alone. If you keep coming for me, mi wá ní báyìí type mọ́. Mama ṣe mama drag yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ fún mi nìyẹn. Òun náà dákẹ́ kò rí. Mo rí gbogbo nǹkan tẹ́ ṣe àbí kò kí ń join life yín. Kò kí ń join life yín. Ṣé kí ni mo ṣe fún yín ná? Ṣé mo perfect ni? Ṣé mo mọ bó ṣe ń sọ̀rọ̀ ni? Ṣé mo mọ blogger ṣe ni? Ẹni tó bá ní ìwé eléyìí jù mí mọ́nu ó kú onítọ̀hún, ó kú Ọlọ́run. Ẹni mo fi ń ṣe sí cloud ẹni kíní. I will just drop update. People will be like, "Kí ló tún ṣe Kàrímọ́? Kí ló tún ṣe Kàrímọ́?" Wọn ò mọ kọ́ tẹ́ ń ṣe behind closed door.
Wọ́n mọ ẹ̀yin àgbàyà òṣì, ẹ̀yin abiyamọ òṣì burúkú yìí. Come for me again. Just early this morning, jẹ́jẹ́ mi mo jókòó, ẹ̀ ń drag mi, mo update àwọn èèyàn bú.
Welcome back. So Wunmi is pained, and the pain is this. Wunmi wanted her sister to support her all through. These are family of users. It doesn't matter if you are a blood related or whatever, or they are married to you, whatever it is. These are users. These are users. So they wanted to use Karimo, not because they requested for her attention. They knew already that Karimo will not support them 100% in their evil doings. But somehow they needed someone who has endless data, unlimited data, to always constantly do the thing on social media. You know what they do? Now, Wunmi's mother too, that's Karimo's mother, she resides in the US, and this was made possible by Karimo. Karimo got visa lottery, and she won the visa lottery, and she filed for her mom after one of her auntie, I think that one is also a nurse or something, in the US, after she prevailed on her and begged her and said, you know what, file for your mom, buy her ticket. Okay, don't worry, we'll buy her ticket, file for her and all of that. Why did Karimo refuse? Because of the evil in time past, and also knowing fully that her mom is still wicked. She knows that this woman, she's not a mother, meaning this woman lacks empathy. This woman does not have a drop or iota. These are the type of women, they give birth to children, boom, they move on. They give birth to children, they move on. They give birth to children, they move on. They don't care about those kids. These are abnormal people. So she knew about this and she wasn't comfortable. I will repeat it again. Karimo said it, that she was abused more than 3 times because there was no one to protect her. She lived her life. And I'll tell you this, God compensated her with this visa lottery. It's not an easy thing. She got to the US, but you know, this circle of evil was still roaming, roving around her. Eventually, she got her mom into the US. The first thing her mom would tell her is, this your husband, divorce him. She said it herself. I'm not making up this. Her mom said, divorce this your husband. What kind of people are these ones? Why? Because she had studied everything. She needed to remove the protection. She needed to leave Karimo empty without anyone to advise her. Get rid of this guy. Get rid of him. Kick him off so that she can now sit down and do what she needed to do. Karimo did not accept the suggestion of her mother. Automatically, her mom knew this one. I gave birth to her, but she does not have that evil spirit inside of me. Wunmi has it. This one does not have it. So they've always had this, their, you know, ups and downs. Mom, this is not right. Mom, don't do this. Mom, don't behave this way. But her mother is, she's deep in wickedness. Now, MOHBAD demise, Karimo felt this is an opportunity for me to stand by my family and prove to my mom that I am as wicked as she can be. But this time around, I'm going to do it in a way. So she started her first life by shooting a video. She streamed a video with her mom. I could remember back then. She streamed a video with her mother and questions were being asked. Your mom is a police officer. What's going on? The bullying of MOHBAD and all of this. What's going on? I observed. I noticed that Karimo was doing too much. I said, what is really happening? Is it because of the... I think these people love MOHBAD so much. What is this? What's going on? Then I looked, I studied the body language of Wunmi's mother. Then I knew that there is something wrong. I knew something evil. I looked at her eyes. I looked at the way she opened her hands and the way she acted, and her words don't match Her gestures, I knew there is something that we are about to see. Something that we are about to hear. And exactly how I thought, that is what happened. Slowly, Karimot started this live stream, talking and trying to protect, saying that the nurse, saying this and that. Then she started attacking MOHBAD's father. When she started attacking MOHBAD's father, people ran with that narrative and they kept on lambasting MOHBAD's father. Not until the man had the opportunity, he had the blogs coming to him, people interviewed him, and we got to understand what really happened. We now got to see that the man had tried getting the required document to take MOHBAD to the morgue. But you see, this life is full of wickedness. But the man was unable to achieve this. Why? Because it was not possible to get the document. He could not get that document. So he had to just move on. On the other hand, WUNMI had the required document. Now, this is to the gentleman. I don't know if you're a man. I think you're a man or you're a woman. I don't really know. About the DOA that I said we have to be careful about setting. Aha. So I use DOD, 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 sort of a way to get the message across. But WUNMI had that document given to her by the police, sorry, by the hospital, that shows that MOHBAD was not brought in alive. They gave her the document, DO, and that's that. WUNMI kept this to herself. She didn't say nothing. She didn't utter any word. She felt good. At that time, Karimot was working for the family. They felt good. Karimot was the one pushing out that narrative, and others jumped on it. MOHBAD's father buried MOHBAD alive. MOHBAD, MOHBAD, MOHBAD's father, evil man. MOHBAD's father, useless man. Karimot kept on saying words that don't make sense. Even after we got to know the truth, Karimot continued. Then one day, Karimot broke the camel's back. I think she realized that she does not know everything. She realized that secrets have been kept. She realized that questions that she asked, her family are not being truthful. So Karimot got upset and she decided to attack their mother. She said, all of this that has happened, my sister being embroiled in this is as a result of your carelessness, of your wickedness, of your evil. And he started talking about what happened to her, how her life has been turned upside down. Thank God she was able to regain herself. But WUNMI, she tried as much as possible to get WUNMI out of Nigeria down to the US so that she can be repaired, maybe visit a psychologist and visit a therapist and just renew her life, because she knows what they passed through. She knows how they've been on the street, how wicked WUNMI is, and maybe to exorcise the demons inside of WUNMI or something. But WUNMI refused and rejected her offer. She said she paid. WUNMI did not even attend to the visa application. WUNMI stood with MOHBAD. Why? Because she had an agenda. The agenda of destruction. Normally, naturally, someone from the trenches like WUNMI, even though she's moving around MOHBAD, going to shows, smoke, drink, whatever it is that they do, a lady, a girl from the trenches in her early 20s offered the United States, she will jump at it. That's the normal thing. If she did not, then you should know that there is more to what the eyes can see. She has been given a job, and that job is to remove, delete MOHBAD, take MOHBAD out of this world. She was waiting, slowly penetrating, because I don't see any sense in this. If you are to travel to the US, are you going to be in the US permanently? No.
You're going in there for studies, you get your green card or something in between. If you have a relationship and you want to still maintain that relationship, you can. And at that time, what says that MOHBAD cannot travel to the US too? His label can arrange for a show in the US if he really wants to meet up with WUNMI there, if it was a normal relationship. WUNMI rejected the offer. She did not go. So this got on the nerves of KARIMO, and she decided to cut ties. Life kept on, went on and on until the demise of MOHBAD. That's when KARIMO came in again. And she was then saying, I was advising, thank God that they did not get that court, the registry marriage thing sorted out. That would have been the thing that WUNMI will be posted on social media to show that she is married to MOHBAD. Everything they did with MOHBAD is top manipulation. They had already gone to search about MOHBAD's life, destiny, and everything. They knew what they needed to do. And now MOHBAD has been sacrificed. Because they are done with KARIMO, and KARIMO is not doing what the family wants. I mean, when I say family, I mean their father, their WUNMI, and her mom. We even heard that the man is tired of WUNMI, that WUNMI is a bad girl, like the mother. That's what the man is saying. So KARIMO has been used to do what she needs to do. But because KARIMO is not stable, she's not stable. They want her to be evil continuously. But she's not stable. She is today reflecting, reminiscing, saying, oh, this is this, this is that. They want her to remain stable. Because of that, because she's not, they blocked her, cut off ties with her. I'm talking of WUNMI's mother, WUNMI. They cut off ties. Can you imagine how deadly this family is? They cut off ties. That is why she's on social media talking this way, saying, fans of WUNMI, she knows that her family, she can't keep it. She knows that they are wicked people. She's saying it herself. Like, these are terrible people. These are wicked people. I know I made a mistake. If I had known, I wouldn't have come out to talk. I wouldn't have come out to defend this. The next that we want to hear from you, KARIMO, is to prove, show us evidence, give us chat, give us audio recordings, video recordings of WUNMI confessing to you that this is what happened, this is how it happened, and the role that you played. Did you ever prescribe any medication? Tell us everything. Tell us everything. You see, they've turned against you. If you're not careful, KARIMO, WUNMI will say you are the one. That you are the one that told her to inject MOHBAD. You know, you say you're a nurse. We don't know if you're a nurse, auxiliary nurse in the US. Although that there's nothing like auxiliary nurse anyway. In the US. So what I'm trying to say is this. KARIMO, it is better you stand on the path of truth. You don't have family. You don't have any family. Those people are not your family. You just came through them. They are not your family. It's time for you to begin to drop evidence. Don't do it under fake, false. Those are not your family. These people are not your family. These are wicked people. You also, you know they are cancerous to you. Everything around you, they want to destroy. They are not your family. I've always said it countless times. Do what you need to do so that the evil in you, the little drop of evil in you will be purged. If not, WUNMI, you will suffer.